Òrìṣà èèpà.
Èèpà òrìṣà.
Òrìṣà èèpà.
Èèpà lára gbó.
Òrìṣà èèpà.
Akọ́dé ayé mojúbà, ìṣẹ̀dá ayé mojúbà.
Ìbáṣẹ.
Ìbà tí wáyé ọjọ́ bà tí wọ̀ ọ́ọ̀rùn. Ìbà onílẹ̀ mọ́ṣẹ̀bà.
Ìbáṣẹ ìyá mi sẹ́.
Ìbà gbogbo gbárùbà lórúkọ tí wọ́n bá lórúkọ tí wọ́n ṣẹ̀bà. Ìbà ọkùnrin, ìbà obìnrin o. Ìbà ọmọdé, ìbà àgbà. Gbogbo ṣàtí bẹ́ẹ̀ nílùú mẹ́rọ mọ́ ṣe bá yín o. Àjẹ́ ìlú ìmọ̀ ṣẹ̀bà. Ọ̀ṣọ́ ìlú ìmọ̀ ṣẹ̀bà yín o. Ẹlẹ́bọ̀ náà ìlú ìmọ̀ ṣẹ̀bà. Ìbà gbogbo ibi tí ń bẹ lálẹ́ odò. Ìbà gbogbo iyemọja tí ń bẹ lálẹ́ odò. Ìbà gbogbo ẹja tí ń bẹ lálẹ́ odò. Ẹgbẹ́ ọ̀run mo ṣẹ̀bà yín o. Ẹgbẹ́ ayé mo ṣẹ̀bà. Ìyálóde Aníwúrà mo ṣẹ̀bà. Ìyálóde mo ṣẹ̀bà. Ẹgbẹ́ oríta mo ṣẹ̀bà. Ẹgbẹ́ ìbálùwẹ̀ mo ṣẹ̀bà. Ẹgbẹ́ ìyá ọ̀gẹ̀dẹ̀ mo ṣẹ̀bà. Ẹgbẹ́ ìlú mo ṣẹ̀bà. Ẹgbẹ́ àgùntàn mo ṣẹ̀bà. Ẹgbẹ́ ìwúrà mo ṣẹ̀bà. Ẹgbẹ́ ẹlẹ́rìí mo ṣẹ̀bà. Gbogbo ẹgbẹ́ pátápátá mo ṣẹ̀bà yín o. Èmi Ọ̀ṣun Tẹjúmádé ló tún bẹ̀rẹ̀ fún yín. Ọlọ́run ẹgbẹ́ ìlú mẹ́rọ o. Òṣè ńlá o. Ẹ̀bọ̀rọ̀ tí gbẹ́nu igi o. Èmi Ọ̀ṣun Tẹjúmádé ti dé o. Mo dé sí Ọlọ́run. Mo fẹ̀mí ìmọ̀ rẹ̀ hàn. Kò sígbà tí mo débi tí mo wúre fáwọn èèyàn tí èmi ò rí gbígbàdúrà. Látara rẹ̀ ra mọ́tò fún mi. Òtútù ń ṣèmí. Alára gbọ́gbọ́lá nílẹ̀ ó dìde kàkúrú sí ẹ. Mo ní ọgbọ́lá nílẹ̀ ó dìde o. Fáwọn níbẹ̀ rẹ̀ sí o. Fáwọn níbẹ̀ rẹ̀. Ọtí àtọ́mi.
Kéré kéré kéré.
Òrìṣà náà.
Òfìrí òfìrí.
Inú mi.
Ètò ń tẹ̀síwájú níbi ọdún Alárágbó ní ìlú Mẹ́ran ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí yín lásìkò yìí. A ti wà níbi ọdún Alárágbó báyìí tí ètò náà ṣì ń lọ bó ṣe yẹ kó máa lọ. Ẹ bá ń wà fúngbà àkọ́kọ́, iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí ibi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Kú kalẹ̀.
Òrìṣà náà o. Ẹ̀bọ̀dà tí ń gbẹ́nu igi o.
Èèpà òrìṣà.
Mo tún ti dé bí mo ṣe ń dé o. Mo ní ọgbẹ́ra nílẹ̀ ó dìde. Mò ń gbọ́ o. Ó ní ẹ máa lùlù. Ó ní lù gbọ́ngàn lòún fẹ́. Ẹ̀yin onígbọ́ngàn yìí dà. Ẹ̀bọ̀dà ní igi fẹ́ jọ.
Ìlú gángan.
Tí ń bẹ lọ́wọ́ odò yẹn lọ́wọ́ odò náà fẹ́ jọ. Odò rẹ̀. Àrẹ̀gbọ́n alára gbọ́dọ̀. Ẹgbẹ́ra nílẹ̀ ẹ dìde.
Gángan. Omi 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 omi. Omi dà, omi dà, omi dà. Omi.
Ẹnu lù gbọ́ngàn yẹn kó jọ.
Ètò ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Èkó ní Mẹ́ran la wà níbi tí a ti ń ṣe ọdún Alárágbó ní ti ọdún yìí. Láti bí ọjọ́ mélòó kan láti bẹ̀rẹ̀ ọdún yìí tí gbogbo rẹ̀ sì ń lọ bó ṣe yẹ kó máa lọ. Bí n bá ṣe ń jà bí ó bá ṣe wà sí àmọ́ ètò yìí létí ojúbọ Alárágbó la wà ní ìlú Mẹ́ran nítòsí ààfin kábíyèsí ọba Onímẹ̀ran ti ìlú Mẹ́ran. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí ẹkú kàlẹ́ níbi tí a bá ti ń wò wá. Lágbára Ọlọ́run ọba mi, asọdúnmọ́dún ní sáwà sọdúnmọ́dún, àá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ò ẹkú kalẹ̀.
Òṣèlú. Àwọn tí ń bá ní ìdí o. Ìwọ lọ láti ilé yìí o. Tí gbogbo ẹyẹ fi ń bẹ̀rẹ̀. Àwọn ti tẹ́jú bá dé ló ń kọ́. Èmi mọ rírì rẹ ni mo ṣe ń kí ẹ mò ń kí ẹ jẹ. Ẹ bọ́lá ní omi òwú rẹ o. Lẹ́sì olówó iyebíye. Mo ní agbára nílẹ̀ ó dìde. Mo fún ẹ láṣọ tuntun. Kó wá tẹ ìbò mi. Àṣẹ òrìṣà. Àṣẹ. Àṣẹ wíwọ̀.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ ṣe tiẹ̀ náà dayọ̀.
Àṣẹ. Àṣẹ wà.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
Ẹ bọ̀rọ̀ ní ogi o. Ẹ bọ̀rọ̀ ní ogi. Bàbá kékeré o. Mo tuntun dé bí mo ṣe dé. Mo wá fún ẹ láṣọ tuntun. Fídíòsì fídíòsì ní kò ti gbé wá fún mi. Sọ́dọ̀ wọ́n sanwó ńlá ńlá ni kò bá mi gbé bọ̀. Mo kọ̀nà ọlọ́kà. Mo gbé jíjẹ mímu wá. Mo gbé onídùú wá. Ìlú tó mọ̀ ọjọ́ sí. Mo tún pè wá. Ìlú gbọ́ngàn wà bí. Ìlú bàtà wà bí. Ìlú omi ọmọẹlẹ́ wà bí.
Ìsàkárà.
Sákàrà wà bí.
Ó bẹ́ẹ̀.
Gbogbo ìjọ tó mọ̀ ọjọ́ ni mo gbé dé.
Obìnrin.
Ẹ gbọ́ òrìṣà.
Ètò tẹ̀ síwájú ní ìpínlẹ̀ Èkó ní Mẹ́ran, ibẹ̀ láwà tí a ti ń kàn sí láti lè ṣe Kábíyèsí TV níbi Ọ̀ṣun Tẹjúmádé Alágbo Àwòyè Festival 2023. Ibẹ̀ láwà tí a ti ń kàn sí alábẹ́ yèyé Ọ̀ṣun Tẹjúmádé tí wọ́n ṣe ọdún Ọ̀ṣun fún ti 2023 níbi ìdí òòṣà Alárágbó la wà yìí ní ìlú Mẹ́ran tí a ti ń ṣe ètùtù kan sí méjì ńbẹ̀. Àwọn ti kó àwọn àkùkọ dé tí wọ́n fi bọ Alárágbó, wọ́n sì ti gbé aṣọ funfun tí ó béèrè wá. Gbogbo ẹ̀ sì ti ń lọ bí ó ṣe ń lọ tó sí ààfin kábíyèsí ọba Mẹ́ran ti ìlú Mẹ́ran. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí. Ẹkú kàlẹ́ ní ibi tí a bá ti ń wò wá. Ẹ ṣé bí a ṣe ń tẹ́tí sí wa.
Ó ṣọdún lẹ́yìn kó ṣe tàmí. Ó lè wó kó lé ọmọ. Ó máa yàn kú. Ó máa kó wá mú tẹnu ń jẹ wá. Ó mú gbogbo ẹ̀ wá. Ó mú owó wá. Ó mú kò wá. Ó mú òbí wá. Ó mú èso wá. Ó wá mú yín káfíń ẹ̀kọ́ gbà. Kára kó tù. Kára kó tù. Kára kó má ní. Alálẹ̀ ní ìfẹ́ bá yé. Ẹ̀yìn tó láyé kẹ́ bá ṣe. Ayé mojúbà ìdẹ́yìn ìyá mi ọ̀pàdé ọ̀làpé ajímájẹ nǹkan tó lè ìbáyé lónìí. Kí a bá wọn ṣe báyìí kábí ẹ̀kọ́ gbà. Ìbá ní alólú alòló àti wáyé egún àti rọ̀rùn àkàlà ojú ògìkò ìbá mọ̀ Ọ̀rúnmìlà ó lọ gbọ́dọ̀ ilé ẹ̀gbọ́n mi èkú nífà ifá lóde kéèkú èyí lóde wọ́n ti fẹ̀ Ọ̀rúnmìlà òní fọlọ́mi tútù pupa tòsí kú màá fi tìmùlẹ̀ máma fi kú pa olómi tútù máma fàrùn ṣe olómi tútù ikú ò ní páyé o, àrùn ní ṣe yóò ara tù yó.
Alàṣà ló mọ títà ọdún tí mo yà fún kọ́lé. Àṣẹ òrìṣà. Àṣẹ òrìṣà.
Tí bá fún pàkó iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn síbi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ tó ń tẹ̀ síwájú ní ìlú Mẹ́ran la wà níbi tí a ti ń ṣe ọdún Ọ̀ṣun Festival 2023 lábẹ́ Yèyé Ọ̀ṣuntẹ́júmádé Olómi Àwòyè tí wọ́n ń ṣe ọdún Alárágbó lẹ́nìí tí gbogbo ẹ̀ sì ń tẹ̀ síwájú bó ṣe yẹ kó lọ. Ìdí òòṣà Alárágbó la wà yìí láti fún òòṣà ní nǹkan tó fẹ́. Wọ́n ti kó àwọn àkókò adìyẹ bìbà débi tá a wà yìí tí wọ́n sì ti ń ṣe àwọn nǹkan kan sí méjì lọ tí gbogbo ẹ̀ sì ń lọ bí ó ṣe yẹ kó máa lọ. Ní Mẹ́ran ní ibi tá a wà yìí kò fi bẹ́ẹ̀ jìnnà sáàfin kábíyèsí Olúmẹran ti ìlú Mẹ́ran. Ibẹ̀ ni a ti ń bọ ọdún Alárágbó, òòṣà Alárágbó ibẹ̀ la wà tí a ti ń kàn sí yìí tí ètò náà ṣe ń tẹ̀ síwájú. Ẹ kú kalẹ̀ níbikíbi tí ẹ ti láǹfààní àti wọn wá fúngbà àkọ́kọ́ iléeṣẹ́ Kábíyèsí TV la ti ń kàn sí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa.
Alárágbó lọ́wọ́lọ́wọ́ báyìí ni gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń wò lójú ìwòran yíyan ẹ̀wọ̀n wọ́n ti fi àwọn ohun èso mèremère tẹ́nu jẹ, òun ni wọ́n ń fi ń bọ Alárágbó fún ti ọdún yìí. Wọ́n sì ń ṣètò gbogbo náà kí ètò lè mọ tẹ̀síwájú lábẹ́ Yèyé Ọ̀ṣun Tẹjúmádé tí wọ́n ń ṣe ọdún Ọ̀ṣun ní festival 2023 ti ọdún yìí. Ètò náà tẹ̀ síwájú ní ìlú Mẹ́ran, ibẹ̀ la wà ní ìjẹta la lọ bọ ajé tí a sì lọ sétí òkun ní ìpínlẹ̀ Èkó nílùú Badagry láti lọ fún olókun ní tí ó béèrè fún tọdún yìí, tí oníkálukú sì tọrọ nǹkan tó fẹ́ ń bẹ̀. Tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa nílé iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí ìlú Mẹ́ran la wà níbi tí a ti ń ṣe Ọ̀ṣun Festival 2023 lábẹ́ Yèyé Ọ̀ṣun Tẹjúmádé tí wọ́n bọ àwọn Ọ̀ṣun tí wọ́n sì fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Ẹ̀yin náà mọ̀ rí lójú wòran yẹn, mọ̀ rí àwọn nǹkan tí wọ́n fi ń bọ àwọn òòṣà wọn wọ̀nyí, àwọn nǹkan tí ẹnu jẹ tí ó béèrè wípé kí wọ́n kó wá fún tọdún yìí, òun ni wọ́n ń ṣètò ẹ̀ lọ́wọ́ yìí. Tẹ́yìn náà lójú wòran yẹ kó kalẹ̀ níbikíbi tí ẹ láǹfààní àti máa bá wa kalọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ kú kalẹ̀ níbikíbi tẹ̀sí láǹfààní àti mọ̀ wá. À ń bẹ ní ọ̀dọ̀ Yèyé Ọ̀ṣun, Ọ̀ṣun Tẹjúmádé Alágbo Àwòyè Festival 2023. Ibẹ̀ láwa tí a ti ń kàn sí láti lè ṣe Kábíyèsí TV tí à ń ṣe ọdún Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ bí à ń ṣe ń sọ̀rọ̀ yìí. Òní ni ó ti tó bí ọ̀sẹ̀ kejì tá a ti bẹ̀rẹ̀ ọdún yìí, tá a ti ṣe àwọn oríṣi nǹkan kan sí méjì tí a ti fi ṣàfihàn ẹ̀ wípé ọdún ti bẹ̀rẹ̀ ní pẹrẹu, tí oníkálukú wá sì ti ń tọrọ tí a bá ń fẹ́. Ẹni tí ń wọ́ ọmọ ti tọrọ ọmọ, ẹni tí ń wá ìyàwó tọrọ ìyàwó, ẹni tí ń wó tọrọ, ẹni tí ń wá àlàáfíà tọrọ, tí àwọn tó sì béèrè lẹ́sìn tí Ọlọ́run ọba mi ṣe tí wọ́n fẹ́ táwọn náà wá dúpẹ́ níbi ọdún ti ọdún ní ìdí ọdún ìdí Alárágbó la wà tí à ń bọ òòṣà tí wọ́n ń pè ní Alárágbó. Bẹ́ẹ̀ bá béèrè nílẹ̀ Yorùbá lọ́dọ̀ àwọn àgbàlagbà, wọ́n sọ ìtumọ̀ tí ó jẹ́ òòṣà Alárágbó fún yín. Tí ààyè bá gbà mí náà, wọ́n láǹfààní àti mú ẹnu ìtàn débẹ̀ ní ṣókí. Ṣùgbọ́n ìlú Mẹ́ran la wà níbi tí a ti ń ṣe ọdún Alárágbó Festival 2023 tí lábẹ́ Yèyé Ọ̀ṣun Tẹjúmádé tí wọ́n ń ṣe ọdún Ọ̀ṣun Festival fún ti ọdún yìí, tí ètò sì ń tẹ̀ síwájú. Ẹ kú kalẹ̀ níbikíbi tí ẹ láǹfààní àti wọn ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá wa kalẹ̀.
Lónìí. Lónìí. Èrè egbò èrè ègbò jágun ọ̀jágun àṣọ èrè ẹni wà òsìlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò. Ifá ní ọ̀sán ọ̀rọ̀ tó lòrùn jẹ́ ọ̀rọ̀ ọ̀rọ̀.
Tẹ́ bá ti ya fọ́tò fẹ́ ká.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láti òun nítorí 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 láti wá kí ló dé ọba kí ó balẹ̀ fojú ìdákẹ́rẹ́ dáfẹ́ fún ajé ó bọ́ kọ̀ fẹ́ fún ayọ̀ ẹfun ajé o.
Ìfẹ́ẹ̀tì ni ìṣeré bá wà ń bẹ̀.
Àlànìkan ló gbà wá bọ̀ gbogbo aṣọ lóore sọ́nà pa àlànìkan ló gbà wá bọ̀ Tẹjúmádé, ẹ jẹ́ kó gbà wá báyìí, kó gbà yìí, kó gbà yìí, kó gbẹ̀yẹ adúlọ̀ kó gbà kẹ́ẹ̀dá ṣàṣìrí kò, kẹ́ẹ̀dá ṣàṣìrí kò, kẹ́ẹ̀dá ṣàṣìrí kò, kẹ́ẹ̀dá kó máa rí ṣe, kẹ́ẹ̀dá kó máa rí lọ, kẹ́ẹ̀dá kó máa rí lọ.
Àṣẹ òrìṣà.
Nínú ẹ̀kọ́ kẹ́ni kó bọ́ ifá ní ẹni wà láyé ní ṣèlú sí ẹni lọ yábá ní bàbá ń sọ̀rọ̀ sí Ẹlẹ́dùmarè báwa náà ní bàbá Ẹlẹ́dùmarè gbogbo tó fẹ́ Ẹlẹ́dùmarè kó ṣe fún ẹjọ́ ẹ̀kọ́ gbà. Ifá ní ẹ jẹ́ kí wọ́n ní kó máa wú ni.
Àṣẹ òrìṣà.
Bí ẹlẹ́gàn yóò lè gbọ́ ní ewúrẹ́ ilé wọn àṣẹ gbẹ́gan, àgùntàn ilé wọn àṣẹ níbẹ̀ àwọn méjèèjì ló ń bá ti bá kò ní ìṣòro ẹlẹ́gàn bẹ́ẹ̀ yóò lè yẹ ọjọ́ ńlá ọmọ aráyé tó lọ́wọ́ ní kí wọ́n ẹ̀fún rokoroko kóbokólẹ̀ kó lọ sí jímọ̀ ẹ̀yìn bá dòdò kóbodò lẹ̀ kó lọ sí jímọ̀ jímọ̀ tó àdúrà yẹn gbà báyìí òkùnkùn yẹn kọ̀ fún ayé Elédùmarè kẹ́ẹ̀bà.
Ẹ̀sùn sẹ́yìn kẹta bá sọ.
Ọba yẹn sá máa ṣàmì àṣẹ. Ẹyẹ sá máa ṣàmì àṣẹ bóni. Ẹyẹ sá.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo kíbi tẹ́ ti láǹfààní àti máa wò wá. A ṣì ń bẹ níbi ọdún Ọ̀ṣun Tẹjúmádé Festival 2023. Níbẹ̀ láwà tí a ti ń kàn sí ní iléeṣẹ́ Kábíyèsí TV. Ìlú Mẹ́rànlá wà ní ìpínlẹ̀ Èkó níbi tí a ti ń ṣe ọdún tí à ń pè ní Ọ̀ṣun Festival yìí. A jọ wà nídìí òòṣà Alárágbó báyìí tí yèyé wa, yèyé Ọ̀ṣun Tẹjúmádé, tí wọ́n fún Alárágbó ní aṣọ funfun nẹ́nẹ́ tí ó béèrè, tí àdúrà sì ti gbà. Wọ́n ti ṣàdúrà nídìí òòṣà Alárágbó tí gbogbo ẹ̀ sì lọ bí ó ṣe yẹ kó máa lọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba mi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba mi tí ó fún wa ní ọdún tọdún yìí. Kí Ọlọ́run kó jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kó kalẹ̀ níbikíbi tí epo yín ti ń wò wá lásìkò yìí. Ìdí òòṣà Alárágbó la sì wà tí wọ́n sì fún un láṣọ tí ètò náà ń tẹ̀ síwájú ní ìlú Mẹ́ran ní ìpínlẹ̀ Èkó. Ẹ kú kalẹ̀ níbikíbi tí ẹ ti láǹfààní àti wà wá, kò ní burú fọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ̀ sí wa. Ẹ kú kalẹ̀.
Síwájú níbi tí a ti ń ṣe ọdún Ọ̀ṣun, Ọ̀ṣun Ọ̀ṣun, ibẹ̀ la wà ní ìlú Mẹ́ran lásìkò yìí. Ètò náà ti bẹ̀rẹ̀ tó bí ọjọ́ 2 3 sẹ́yìn tí a ti lọ bọ Olókun àti bọ Ajé. Lónìí ni a wá ṣe ọdún Alárágbó tó àti bọ Alárágbó. Odò lókù tá à ń lọ tí yèyé Tẹjúmádé tí wọ́n ń gbé ìpèsè lọ sí odò báyìí láti lọ ṣe àwọn ètò ìtókù. Iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí ibi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ máa bá wa kálọ, ẹ kú kalẹ̀.
Ọ̀ṣun kàrè igbó gbọ́dọ̀ ọmọ tí mo bí. Ọ̀ṣun kàrè, Ọ̀ṣun kàrè, igbó gbọ́dọ̀ ọmọ tí mo bí. Ìyá mi ò yéye mọ́, Ọ̀làdé kojú ọ̀sẹ̀ gẹ̀gẹ́, ìyá mi alábọ̀lódò, Ọ̀ṣun
Orí ẹ̀ owó lọ time. Ọ̀ṣun kàrè igbó gbọ́dọ̀ ọmọ tí mo bí.
Ó ṣe yèyé o.
Ẹnì ṣọlọ́dọ̀ wà ó.
Ó ṣe ìyá mi.
Odò rẹ̀ lù ẹ̀mí.
Ṣọlọ́dọ̀ wà.
Ọ̀rọ̀ àwọn ọmọ ẹ jẹ́ ọ̀rá ń bí.
Óyá, óyá, óyá.
Tó bá ti níṣẹ́ ń bí mi rò pé ó ní.
Tó bá ti sáré àwọn wọlé lè ná.
Tó bá níṣẹ́ ń bí mi rò pé ó ní ìdíkẹ́ débí. Ìbẹ́ tí pé bẹ̀yẹn jìn.
Báyìí lọ ní kó wá báyìí báyìí báyìí.
Kí ló ṣe ẹ fèsì báyìí?
Ẹ̀fún alọ́tí kan. Ọmọ tó kan wá.
Ẹ wọ́n gbé lọ ní. Wọ́n gbé báyìí. Okay.
Ọmọ kí ni ń jẹ́yàn bí o.
Gbogbo ẹni tí ìjà náà jẹ yẹn, inú yóò mọ ni. Ìwọ dúró tì mí. Ìwọ dúró tì mí. Fàyín méjì àlè mi.